Aláròye máa wí o.
Ó sàn kí Òbí àti Àtìkù fowó wọn ta tẹ́tẹ́ ju kí wọ́n gbégbá ìbò pẹ̀lú Tinubu lọ, Adéyanjú ló sọ bẹ́ẹ̀. Dèjì Adéyanjú, ọkùnrin agbẹjọ́rò tó tún jẹ́ ajìjàgbara nì, ti gba àwọn olùdíje sípò ààrẹ láwọn ẹgbẹ́ òṣèlú alátakò, ìyẹn Alhaji Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Peter Obi ti Labour Party àti Rabiu Kwankwaso ti ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, níyànjú láti má ṣe fowó àti àkókò wọn ṣòfò nípa bíbá ààrẹ Tinubu dupò lọ́dún 2027. Ó ní ó sàn kí Àtìkù, Kwankwaso àti Obi lọ́ọ́ fowó wọn ta tẹ́tẹ́ lórí ayélujára tí wọ́n ń pè ní Bet9ja dípò kí wọ́n kówó lórí pé àwọn fẹ́ẹ́ dupò ààrẹ lọ́dún 2027. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ lórí ibi tí nǹkan ti bàjẹ́ dé lẹ́ka àjọ tó ń rí sí ètò ìdìbò nílẹ̀ yìí, Independent National Electoral Commission, INEC, àti ìwà màgòmágó tó máa ń wáyé lásìkò ìdìbò lọkùnrin náà ń fọgbọ́n sọ̀rọ̀ bá. Ó ní ìmọ̀ràn olówó iyebíye ló ń gba àwọn olóṣèlú mẹ́tẹ̀ẹ̀ta náà nítorí wọn kò ní í jẹ́ kí wọ́n wọlé bó tilẹ̀ wù kí wọ́n múra tó. Ó sọ̀rọ̀ báyìí pé kò bá dára kí Àtìkù, Òbí àti Kwankwaso fi owó wọn ta tẹ́tẹ́ ní Bet9ja ju kí wọ́n gbégbá ìbò tako Tinubu àti àjọ INEC. Kódà tí gbogbo wọn bá darapọ̀ di ọ̀kan lórí òfo lásán ni, ìfàkókòṣòfò ní kéèyàn jáde láti dupò lórílẹ̀‐èdè tí wọ́n ti ń yí èsì ìdìbò lórí ẹ̀rọ kọ̀ǹpútà RF táwọn àjọ elétò ìdìbò ń lò, àgàgà irú èyí tó wáyé nípínlẹ̀ Edo láìpẹ́ yìí. Èèyàn tó rò pé òun yóò ṣe owó òun lófò gan-an ti rí i pé kì í ṣe ọ̀rọ̀ eré mọ́. Tinubu sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àkókò tó dáa jù fẹ́gbẹ́ alátakò láti lé APC wọlé náà ní àsìkò ìdìbò tá a ṣe kọjá yìí, ká ní wọ́n fìmọ̀ wọn ṣọ̀kan ni. Ọkùnrin náà ní kódà tí gbogbo wọn bá papọ̀ di ọ̀kan níbi tọ́rọ̀ dé dúró yìí, ààrẹ Tinubu àti àjọ elétò ìdìbò INEC kò ní í ṣaláì má wọlé nínú ètò ìdìbò tó jẹ́ pé Tinubu ni yóò ṣe kò kárí ẹ̀. Bẹ́ẹ̀ ládéyanjú ṣe sọ. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.